Lákàmú tó fẹ́ jẹ́ kí n lọ ọ́fíìsì. Really? Ah, Jẹ́ndọ̀.
Ọ̀gá mi, ọ̀gá àti madam. Ọ̀gá àti madam, ọ̀gá mi, ẹ káàsán.
Báwo ni?
We are very good, sir. We are all right. Mo stand gidigba.
Kí ló ṣẹlẹ̀? Ó yá, ṣí gate.
Ẹ kò tí ẹ má ti lọ, ọ̀gá mi. Ọ̀rọ̀ madam mo fẹ́ bá yín sọ tẹ́lẹ̀.
Ah?
No, ìwọ sì ó ti ṣó lójú yín pé ẹ wà scared. Ẹ má wà scared o, ọmọ gidi ni mí, Jendol ló pè mí, Jendol ọmọ Yíbò, kò kí ń dọ̀l, torí ẹ̀ ló fi pè mí Jendol.
Owó hàn lára ẹ̀.
Sìnkò tó ṣẹlẹ̀ ni pé ọkọ gidi, madam, ó ní pé ẹ ra fóònù tuntun fáwọn. Dènà ọkọ gidi ló máa ń ra fóònù tuntun fún ìyàwó gidi, ìyàwó gidi ló máa ń fún gateman ní fóònù gidi.
Torí èèyàn fún fóònù lọ́dọ̀ ò serious.
Grandfather mi kò lo Samsung rí, brother mi kò lo rí, ẹ̀mí ti break generational curses.
Ó ti tọ́ sí ẹ bẹ́ẹ̀. Lọ sí géètì kò jẹ́ kí mi bá lọ síbi iṣẹ́.
Ọ̀gá, ẹ má bínú, mo ti follow yín lórí Facebook, Instagram, TikTok.
Ìgbà wo ló fún fóònù tó ti ń ṣí?